Bá share ló máa dùn mí. I want everybody to share this show. Love and like, please share, share, share and love and like. Ẹ jẹ́ káwọn èèyàn darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, gẹ́gẹ́ bíi pé a ti ṣàlàyé fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé lówelówe ni a máa ń lùlù àgídìgbò, ọgbọ́nọgbọ́n ló máa ń jò, ọlọ́gbọ́n ló máa ń jò, àwọn ọmọọ̀rọ̀ ló máa ń mọ̀. Àbí mo yẹ parí show yẹn, mo jáde, mo wá fi pé mo máa tètè dé ni, pé bí abi 3 mo ti máa dé, tó máa jẹ́ bí 9 lọ́dọ̀ tí, ṣùgbọ́n ẹ má bínú pé mo pẹ́ kí n tó freshen up, kí n tó wá. Mummy Esther Adéyínká, ṣé àlàáfíà lẹ́wà? Sister mi tó ṣá prápra. Mummy Dámilọ́lá Ọdún Ayọ̀, Mummy Olúwafúnláyọ̀ Ọlásùpọ̀ Èkémọdé, ṣé àlàáfíà lẹ́wà? Gẹ́gẹ́ bí èmi náà ti ṣe wà yìí, àlàáfíà Ọlọ́run kò ní fi gbogbo wa sílẹ̀ láṣẹ Ọlọ́run Elédùmarè. Let's go there. Mummy Gbádébọ̀ Iṣẹ́ Olúwa, wọn ní Ìyálájẹ́, let's go there. Bó ṣe wà nìyẹn. Mo nígbà tí mo kí gbogbo èèyàn wa lọ́kùnrin àti lóbìnrin pé ẹ káàbọ̀ sí orí ìkànnì yìí. Mo ti pòwe kan fún wa lẹ́ẹ̀kan, mo níbi tá a bá roko pàtì sí, òun náà la máa fàbọ̀ sí. Bọ́rọ̀ ṣe ń lọ, ó yẹ ká máa fi tóra wa létí. Àmọ́ ọmọ má sọ nǹkan kan látọjọ́ yìí ni wípé mo tún sọ̀rọ̀ kan, mo ní àṣẹ mọ̀ pé tó bá ti di téèyàn bá fẹ́ ṣe gá, tó bá ti tákòókò tó fẹ́ jáde síta, mo ní ṣùgbọ́n ó lànà tá a bá dé sí odò, mo la máa cross the bridge. Yá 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 yá, iṣẹ́ tolùgbàlà rán mi. Ah ah, handcraft art, ó mà tójọ́ mẹ́ta níbo ẹ wà látọjọ́ ẹ̀. God bless you as you are joining. Mi ò tí ì yorùkọ padà yìí tẹ̀ wá lórí YouTube. Ẹ jẹ́ kí n máa kí n pé ẹ̀yin náà, ẹ káàbọ̀ sí orí ìkànnì tí a wà nínú rẹ̀ yìí. Ẹ̀yin tẹ̀ wá lórí YouTube, a kí yín. Ẹ̀yin tí ẹ wà lórí Blue App, akẹ́yìn náà. Brother wa Fáṣẹ̀sán Phillips láti Côte d'Ivoire, mo gbójú àwọn sókè, mo rẹ́yìn náà, mo rí Akin Akíngbadé Èjìwùmí, mo kẹ́yìn náà pé ẹ káàbọ̀ sí orí ìkànnì tá a wà. Ìṣọ́kùnrin ní yín sà. Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́. Ah, Uncle Kọ́láwọlé, wọ́n ti bá mi ṣe àwọn iṣẹ́ kan tó ṣá prápra, wọ́n ti send ẹ̀ sí mi. Thank you so much. Ẹ̀gbọ́n wa lára àwọn èèyàn wa ń bì, ọ̀gbẹ́ni Kọ́láwọlé Alátiṣe, God bless you, sir. Mo ti rí gbogbo ọwọ́ ọdán yín o. God bless you. Mo báǹkì, mo rẹ́yìn náà. Ancient, mo rẹ́yìn náà. Ọlá oní màmá Abíọ́dún Ògúnlétí. Mo nígbà tí mo kẹ́yìn wa pé ẹ káàbọ̀ sórí ìkànnì yìí lọ́kùnrin àti lóbìnrin. Mo níbi ìyá alájẹ yín náà rèé mọ̀ nǹkan náà má bọ̀ ọ̀rọ̀ wọ́n ní mi àmọ́ pé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ́rọ̀ tèmi. Ṣé ẹ rí ẹni tí ọ̀rọ̀ mi bá ta bà lónìí, ẹ bá sọ fún onítọ̀hún kó má fi ṣèbínú, ṣùgbọ́n kó lọ rè túnbẹ̀ ṣe ni. Àwa ti máa ń sọ fún yín wípé lórí ìkànnì yìí, kò sí ní tí ẹ fẹ́ gbọ́ ń bẹ̀ ju òtítọ́ lọ. Tàbá rí ẹnikẹ́ni tó bá gbé nǹkan tó wà contrary to òtítọ́ dání, bí rọ́bà lọ lógún ọdún, yóò bá sọ wípé ọjọ́ kan báyìí náà ni òótọ́ ọ̀rọ̀ bàbá. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ ṣáájú àkókò yìí wípé àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ti ṣẹlẹ̀ láàárín arákùnrin Muyideen àti ìyàwó ẹ̀, níbi tí ìyàwó ti ké gbàjarè síta wípé àníṣe irọ́ tó jìnnà sóòótọ́ ni ọkọ òun ó pamọ́ òun, wípé òun àti pásítọ̀ Àgbàlá Gabriel yẹn, Pásítọ̀ Démọ́lá Amúsàn, báwọn jọ ní àjọṣepọ̀, ó ló ká àwọn. Kódà wọ́n ṣe débi wípé wọ́n gbé voice note jáde. Nínú àwọn voice note tó gbé jáde, a dẹ̀ rí bí àwọn tó jẹ́ bíi speaker wọn náà lórí ìkànnì yìí, tí àwọn náà ṣe ń jáde lọ́tún lọ́sì, tí wọ́n sọ wípé bẹ́ẹ̀ ni ẹ ṣáwọn làwọn wá ní kó bọ́ sọ́sòkòtò ẹ̀ ní gbogbo ẹ̀ gbogbo ẹ̀, kó tó di pé wọ́n delete ẹ̀ ìyẹn, kó tó di pé arábìnrin wa tó rí blue app yìí kó tó delete ẹ̀, gbogbo ẹ̀ náà ni ẹ̀rí máa jẹ́ mi ìṣó, ó ti wà ní ilé ẹjọ́. Èyí tí arábìnrin tó wà ní orí black app náà tóun náà ṣe, tóun náà gbogbo ọ̀rọ̀ tó sọ àtàwọn nǹkan tó sọ, ẹ̀rí máa jẹ́ mi ìṣó, òun náà ti wà tán fi ṣe àfikún sí gbogbo ọ̀rọ̀ tó wà ní ilẹ̀ yìí, sí gbogbo rọ̀gbòdìyàn yìí. Gbogbo ẹ̀ náà ló wà ní ilé ẹjọ́ lọ́wọ́lọ́wọ́ bí a ṣe ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Láti bí ṣe ẹ rántí wípé tẹ bá rántí, tẹ bá gbàgbé, pé tí ẹ bá gbàgbé, ẹ jẹ́ sáré máa já wa sí kí n máa rán yín létí wípé ní ọ̀sẹ̀ tó kọjá, ṣọ́sẹ̀ tó kọjá náà ní ọ̀sẹ̀ tó kọjá ni, ní ọjọ́ kan ni mo update, mo ní ó ń rúgbó bọ̀ o. Ẹni tó bá rántí update yẹn, wọ́n ní alájẹ́ kí ló ń rúgbó bọ̀. Ìyẹn ni pé ọjọ́ tí mo send show tí mo post yẹn, ọjọ́ kejì ọjọ́ náà ni ìṣẹ̀lẹ̀ ni mo post yẹn. Ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ ní tó ṣẹlẹ̀ lánàá.
Mo wá post ẹ̀ lọ́jọ́ kejì pé ẹ mọ̀ gbà mí mọ̀ ń rúgbó bọ̀. Kí ló ń rúgbó bọ̀ lọ́jọ́ náà? Ẹ ní wípé ní ìgbà tí gbogbo ọ̀rọ̀ yìí tó ṣẹlẹ̀, ẹ jẹ́ ká tiẹ̀ fi tó wa létí ká lè mọ bọ́rọ̀ ṣe lọ. Nígbà tó yá, nígbà tí arábìnrin ṣáàyè sí sí pé àní látijọ́ tí arákùnrin tiẹ̀ ti kẹnu ìfẹ́ sóun títí di ọjọ́ tòní, ó ní kò sí ọkùnrin kankan tó ṣòun láṣọ wò. À ń bèlè ìta ká wá sọ wípé bóyá pásítọ̀ Àgbàlá Gabriel bóyá ó bá ní àjọṣe. Ó ní àní ọkùnrin kọkùnrin kankan bèlè tàǹsí wípé wá sọ wípé ó ká òun. Ó ní òun fẹ́ kí wọ́n tẹ̀síwájú ní ilé ẹjọ́ láti jẹ́ pé kí wọ́n fi ìdí òtítọ́ ọ̀rọ̀ náà múlẹ̀. Nígbà tí ọ̀rọ̀ yìí tó rí bẹ́ẹ̀, èmi náà wá bẹ̀rẹ̀ sí lo ọgbọ́n wípé ká wò pé bóyá àlàáfíà lè jọba. Ṣe mọ̀ pé akọ́kọ́ tí kọ́kọ́ kọ lẹ́tà kan sí Muyideen lọ́jọ́ kìíní àná tó deny, tó sọ wípé òun ò rí lẹ́tà kankan, wípé irọ́ ni wọ́n pamọ́, wípé òun ò rí lẹ́tà, pé irọ́ ni wọ́n pamọ́, òun ò gba lẹ́tà o, irọ́ ni wọ́n pamọ́, pé forgery ni o, pé wọ́n àwọn èèyàn àwọn forgery ni o, lẹ́tà tí wọ́n kọ yẹn, wípé forgery ni o, wípé òun kọ́ ni òun kọ lẹ́tà yìí. Mo fẹ́ fi tó gbogbo wa létí wípé kìí ṣe wípé lọ́ọ̀yà gangan gangan ló rán àwọn messenger rẹ̀ pé kí wọ́n lọ rè fún Muyideen ní lẹ́tà. Mo fi ń dá wa lójú nílé ẹjọ́ yìí lónìí ní Ìyálájẹ́ courtroom wípé àwọn bailiff, àwọn tó wà ní àwọn agbèfọ́ba láti court, àwọn gangan ló mú lẹ́tà lọ fún Muyideen. So tí Muyideen bá kọ̀ tọ́rọ̀ bá bí ọ̀rọ̀ ṣe ń lọ yìí, yóò sì padà ṣàlàyé, yóò yànnàná fún wọn ní ilé ẹjọ́ bóyá signature yẹn, bóyá wọ́n forge ẹ̀ ní o, tàbí wípé òun lòun kọ́ ẹ̀. Nígbà tí wọ́n bá pe agbèfọ́ba tí ó lọ rèé fún un ní lẹ́tà, tí bóyá ká wá wọ́n wà béèrè lọ́wọ́ agbèfọ́ba bóyá òun ló ṣe kíni, ló ṣe àdàlú signature tí Muyideen sọ wípé òun kọ́ ni òun sign lẹ́tà náà. Lẹ́yìn tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, wọ́n ti sọ wípé kó jáde síta nínú lẹ́tà yìí pé kó tọrọ àforíjì lọ́wọ́ ìyàwó rẹ̀, kó ṣe retract and apology. Ọ̀rọ̀ tí mo sọ yìí fa asọdùn lásán ni. Dákun aya mi, mọ́ bínú, àbí dákun ìbùkún, má bínú. Mo àsọjáàmù ni mo sọ kí atẹ́gùn ọ̀rọ̀ yìí kó dẹ̀ fẹ́ sílẹ̀. Ṣùgbọ́n ní September 13 ni wọ́n fún ní lẹ́tà. September 13 ti di àkókò lọ́jọ́ tòní tá a fi wà nínú oṣù kọkànlá yìí, ẹ rí i pé kò jáde síta láti tọrọ àforíjì lọ́wọ́ ìbùkún wípé ọ̀rọ̀ yìí kò rí bẹ́ẹ̀, àní mo parọ́ ni, àsọdùn ni, mo kàn fẹ́ get back lórí òjíṣẹ́ Ọlọ́run yẹn ni, kémi náà ṣe nǹkan kan fún un tó máa dùn, tó máa bà lórúkọ jẹ́, pé ìbanilórúkọ jẹ́ lásán lásán ló jẹ́. Ṣùgbọ́n kàkà kó jáde kó ṣe bẹ́ẹ̀, ṣe ló ń fọ́ǹpù káàkiri wípé forgery ni, ẹ mọ́ dá wọn lóhùn, wọ́n mimic ohùn òun ni, wọ́n ṣe gbá, wọ́n ṣàwọ̀. Oríṣiríṣi ọ̀rọ̀ ló lọ lórí ìkànnì yìí, débi pé àtúnríbi tí arábìnrin kan ti jáde tó ti sọ wípé ẹ wò ó, signature rẹ̀ kọ́ yìí, ó lóun kọ́ lòun sign ẹ̀, bó ṣe máa ń sign kọ́ yìí, signature ẹ̀ lélẹ̀. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà ni a fi etí wa gbọ́ lórí ìkànnì yìí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bíi pé àbí ọmọ ni wá, àwọn náà wá rò wípé tọ̀ ká má ká rọsẹ̀ díẹ̀, ká fún arákùnrin yìí ní àkókò láti ní ìrònúpìwàdà ọkàn, láti ṣe wípé kó jáde síta, kó tọrọ àforíjì lọ́wọ́ ìyàwó ẹ̀ pé mo parọ́ mọ́ ẹni. Ṣùgbọ́n a rí pé arákùnrin náà ó kọ̀ jálẹ̀, kò fẹ́ ṣe. Kàkà kó jáde kó ṣe, ó jáde, ó lọ ń sọ̀rọ̀ àwọn, ó ń sọ̀rọ̀ ìṣítí kí ọkùnrin àtijọ́ táyé ti dáyé, ìrọ̀lẹ́ ayé la wà, ìgbẹ̀yìn ayé la wà, kí ìyàwó kó bá parọ́ mọ́kọ rẹ̀ ní kóòtù. Ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lówe lówe. Ṣùgbọ́n kàkà kó jáde kó tọrọ àforíjì, kò ṣe. Kódà gan èmi gangan fúnra mi, wọ́n tún ní àwọn ìgbésẹ̀ tí mo gbé, pàápàá jùlọ lọ́dọ̀ àwọn tó tiẹ̀ ti jẹ́ wípé wọ́n ń ṣiṣẹ́ fún ìyẹn, jẹ́ kí n dárúkọ wọn, ìyẹn Mufti Manchester. Èmi àti wọ́n jọ sọ̀rọ̀, mo pè wọ́n lọ́kàn pé ẹ wò brọ́dà mi, ọ̀rọ̀ tó ń bẹ ńlẹ̀ yìí, aráalé yín gba lẹ́tà o, tóró bá diwájú ń dẹjọ́, ẹni kò ṣe dìnísù, kò sí ẹnikẹ́ni tó fẹ́ rán yàn lẹ́wọ̀n, kò sí ẹnikẹ́ni kó gbàdúrà pé káyé ẹnì kó bàjẹ́, ṣùgbọ́n ẹ jẹ́ kó ṣe the needful. Èmi mọ̀ pé ẹ̀rí máa jẹ́ mi ìṣó yóò wà láàrin èmi àti wọn, torí wọ́n lè sọ ní anywhere pé lóòótọ́ lóòótọ́ lèmi àti wọn sọ̀rọ̀, tí mo dẹ̀ ṣàlàyé ọ̀rọ̀ fún wọn wípé ẹ pè é níbi tó bá ti ń létí, tó bá ti ń gbọ́. Tarákùnrin náà dẹ̀ sọ fún mi pé àwọn ti pè ní kọ̀kọ̀, àwọn ti pè ní bàbá, pé ṣe ló sọ pé Nílá àwọn ò gba lẹ́tà. Nítorọ̀ bá rí bẹ́ẹ̀, ẹ mọ̀ wò ń gbà náà, ṣùgbọ́n ó gba lẹ́tà. Èmi ń ṣàlàyé fún yín, tó bá jẹ́ pé ó bá lè gbọ́, àsìkò wà o, kó gbọ́, kó tètè ṣe nǹkan tó ní kó ṣe. Ṣùgbọ́n arákùnrin yìí, ìyẹn Muyideen, ó kọ̀ jálẹ̀ láti ṣe èyí tí wọ́n ní kó ṣe, ìyẹn nínú lẹ́tà tí wọ́n kọ lọ́jọ́ kìíní àná. Ó ṣáà insist, ó ní dandan láé, ó ní òun ò gba lẹ́tà. Ìgbà tó wáyá, ara àwọn àti rí ẹ̀rí máa jẹ́ mi ìṣó, pàápàá jùlọ lẹ́nu arábìnrin tó wà lórí Blue App yìí tó jẹ́ agbẹnusọ fún Muyideen. Ó ti sọ̀rọ̀ níbi show rẹ̀ kan lọ́jọ́ kan tó sọ wípé ẹ lóòótọ́ àwọn rán èèyàn lọ sí registry pé kán lọ sí, pé lóòótọ́ àwọn rán èèyàn lọ sí registry wípé kí wọ́n lọ gba wedding certificate tó wà tó wọn ìgbéyàwó tó wọn àti Ìbùkún jọ ṣe. Tẹ̀bá rántí, tí ẹ̀ bá gbàgbé, àti sọ pápápá lórí ìkànnì yìí, lórí ètò yìí rí, nígbà tí a ṣe ń dá sí, tá à ń gbẹnu sí wípé àwọn àáfàá kan kóra wọn jọ, wọ́n lọ sí local government, wọ́n ti ṣe registry, wọ́n sì lọ bá ẹ̀ka ti àwọn tó ń so tọkọtaya pọ̀ wípé àwọn fẹ́ ẹ̀dà certificate tí ń bẹ lọ́wọ́ tí wọ́n fi ṣe ìyàwó, wípé àwọn fẹ́ gba ẹ̀dà ẹ̀ lọ́wọ́. Làwọn èèyàn wá rò pé ẹ dákun, nítorí ìtọ́lọ̀, bẹ́ẹ̀ bá wá sọ pé ẹ fẹ́ gba ẹ̀dà certificate, ṣẹ́yìn wá lọ́kọ ni, àbẹ́yìn ni ìyàwó, àbẹ́yìn ni mọ̀lẹ́bí? Nígbà tí wọ́n ṣe ìgbéyàwó, ẹ̀yin àáfàá àtẹwà ẹ ò sí ńbẹ̀, àwọn ò lè fún yín ní certificate, copy certificate ìgbéyàwó wọn. Lóòótọ́, Muyideen gẹ́gẹ́ bí ọkọ, ó ní àṣẹ láti sọ pé òkè òun náà fẹ́, kò fẹ́ copy. Ẹ mọ́ gbàgbé pé obìnrin náà máa ń fi copy lé lọ́wọ́, òun náà fẹ́ copy, so ó lè gbà á, ṣùgbọ́n kì í ṣe pẹ́yìn ni ẹ wà ṣáyà gbangba, ẹ̀yin àáfàá pé ẹ fẹ́ gba certificate, èwo ló kàn yín bẹ̀? Wọn ò ṣáà fún wọn. Ọ̀rọ̀ náà, wọ́n jọ tutọ́ sókè, wọ́n jọ tutọ́ sókè, wọ́n jọ fi ojú gbà á láàrin ara wọn. Ìgbà náà wọ́n padà lọ jíṣẹ́ fún Muyideen wípé tọ̀, ó dàbí ẹni wípé àwọn people yóò fún wa ní certificate ibi tá a lọ o. Wọ́n wá tó ń padà, wọ́n wá rán wọn Muyideen gangan wá lọ ọbẹ̀, wọ́n tẹ̀lé Muyideen lọ ọbẹ̀. Ṣùgbọ́n gbà tí wọ́n lọ, wọn ò bá ẹni tó jẹ́ head of that department, wọn ò bá ń bẹ̀, so wọn ò rí copy yẹn gbà ní gbogbo ìgbà náà. So gbogbo àlàyé tí ìyàwó yìí tó náà ṣe nìyẹn pé pẹ̀lú ìgbìyànjú gbogbo tí wọ́n ṣe yìí, ẹ kí wá ni pé wọ́n ti ń gbìyànjú, wọ́n bà orúkọ jẹ́, wọ́n tún gbìyànjú, wọ́n tún sọ pé ni wọ́n fẹ́ lọ gba ẹ̀dà certificate, wọ́n ti fẹ́ jáwèé fóun nìyẹn. Òun náà máa tẹ̀síwájú, bóun náà bá tiẹ̀ máa tẹ̀síwájú nínú ìrìn àjò òun, oore kan tẹ̀ lè ṣe fóun, òun náà ni pé kí wọ́n fẹ́ wọ́n wẹ̀ òun mọ́ lórí ìkànnì tá a wà, nítorí ibi tí ẹnu bá dé, ẹsẹ̀ ò débẹ̀. Pàápàá jùlọ ibi tá a wà yìí kò ní gbàgbé, íńtánẹ́ẹ̀tì ò ní gbàgbé. Gbogbo ọdọọdún ni yóò máa rántí wípé wọ́n ní lágbájá àti lágbájá ṣe ni ó ń hùwà àgbèrè nígbà tó wà ní ilé ọkọ. Òun náà dẹ̀ ní orúkọ bàbá tòun tóun náà máa tẹ̀síwájú, tó máa tẹ̀síwájú, kọ́lọ̀ òun ṣèrìn àjò ní dáadáa. Òun ṣàfẹ́ wẹ ara mọ́. A lè gbìyànjú pé kárákùnrin jáde, kò ṣe é. Èmi náà wá lo tactics delay látọjọ́ yìí táwọn èèyàn ti ń béèrè lọ́wọ́ mi pé, "Ìyálájé, kí ni update?" Mo rò wípé ká má ṣe nǹkan kan, mo rò wípé ká bá ìyàwó sọ̀rọ̀ pé ìyàwó ṣáà yarí pé òun ò gbà, òun fẹ́ kí orúkọ òun kó mọ́. Ìgbà tọ́rọ̀ yìí bá rí báyìí, àwa gbìyànjú àpè agbẹjọ́rò. Abágbẹjọ́rò sọ̀rọ̀ pé tọ́rọ̀ bá rí báyìí, kí ni ká ṣe? Wọ́n wá ń ṣàlàyé fún wa pé tọ̀, bí case bá rí báyìí, wọ̀ ìyàwó, tó bá ti dá ẹ lójú pé lóòótọ́ lóòótọ́ wípé òun kankan pẹ̀, pàápàá jùlọ lórí voice note tó jáde, ó tún wá jẹ́ ẹ̀rí máa jẹ́ mi ìṣòwò fún ẹ wípé wọ́n tún wá set ẹ̀ up ni, wọ́n wá mọ̀ọ́mọ̀ pé òun dẹ̀ fẹ́ kí wọ́n play ẹ̀ délẹ̀. Alẹ́ ni tó play ẹ̀ lórí TikTok, ó gbọ́dọ̀ wá lé ẹjọ́ kó wá play ẹ̀ délẹ̀ fóun. Òun sì fẹ́ mọ àwọn tó wà nídìí ẹ̀. Nígbà tọ́rọ̀ bá délé ẹjọ́, tójú bá rinjú, ẹnu ò wá rí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀. Ó insist pé èyí tó ń fẹ́ nìyẹn. Ìgbà tí adájọ́, tí agbẹjọ́rò sì máa sọ̀rọ̀, ó ní ohun méjì náà la lè fi gbé case yìí. Ó ní wọ́n pè kan ní civil, wọ́n dẹ̀ tún lè fi criminal gbé. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ civil o, wọ́n ó sọ fún pé báyìí kó ṣe báyìí, kó sì san, kó ṣe rẹ̀, kó retract, kó dẹ̀ apologize, kó dẹ̀ lọ sí lórí newspaper dailies, kó dẹ̀ ṣe apology síbẹ̀, wọ́n dẹ̀ tún fún lówó ìtanràn. So pé tàbí tó wáyé pé criminal ni, wọ́n máa arrest ẹ̀ ní o, òun àti ìjọba òun lẹ́lẹ́jọ́ o, tí ẹ ò ní béèrè pé lọ sórí pépà, lọ sórí igbá, lọ sórí àwo o, straight ni o. Ṣe báyìí, tó o bá ti rówó ìtanràn san, ẹ̀wọ̀n ní straight. Tó ìwọ Ìbùkún, báwo ló ṣe fẹ́ sí? Ìbùkún ní Ọlọ́jọ́ dẹ̀ sẹ́ pé ó lè ṣe léyìí, ó lè ṣe léyìí, àbí kò ṣe méjèèjì. Ìbùkún ní méjèèjì ló ń fẹ́ ṣe pé ah ah ah, ìwọ ìyàwó, ah ah, kí ló dé? Ìbùkún ò sì ṣàánú Muyideen. Ah, onírọ̀ yẹn ti pọ̀ jù. Ó dáa, tí ẹ̀ kọ́kọ́ ní sùúrù náà, ẹ jẹ́ ká dẹ́lẹ̀ náà, ẹ jẹ́ ká fi civil ká tiẹ̀ kọ́kọ́ ti bẹ̀bẹ̀rẹ̀ náà, ẹ jẹ́ ká lo civil fún. Ìdí nìyí tí a ṣe wá proceed. Ní last week on Monday, wọ́n kọ́kọ́ mú lẹ́tà lọ sí, wọ́n ti kọ́kọ́ mú lẹ́tà lọ sọ́dọ̀ Muyideen. Gbàtọ́ mú lẹ́tà dọ́dọ̀ Muyideen, mo rí i pé wọn ò bá Muyideen nílé. Wọ́n bá ẹnìkan níbẹ̀, bóyá ẹni yẹn, bóyá àwọn òṣìṣẹ́ ẹ̀ ní o, bóyá wọ́n jọ ń lo bẹ̀yẹn ní o, bóyá kinní kan. Wọ́n wá fún wọn ní lẹ́tà. Ìgbà tán sọ fún mi, mo ní àà, rárá o, lẹ́tà yẹn wọ́n lẹ́ni yẹn gbà ó sàn. Rárá, mi ò fẹ́ yẹn, ẹ padà mú. Muyideen gbọ́dọ̀ gba lẹ́tà, torí ó máa tún sọ wípé mimic ni, ó máa padà sọ wípé forgery ni, yóò padà sọ wípé kinní kan kinní kan ní impersonation and kinní kan, impersonation and forgery. Mo ní mi ò fẹ́. Mo ní so the best thing is wọ́n dẹ̀ sọ pé àwọn tún máa padà mú copy lọ síbẹ̀. Ìgbà tí wọ́n mú copy lọ síbẹ̀ ní the previous, ní ọ̀sẹ̀ tó kọjá, Muyideen yarí, kò lówó ọ̀nà agbèfọ́ba. Ọ̀rọ̀ yìí di bí ariwo. Wọ́n pe agbèfọ́ba pé kó kúrò ńbẹ̀, kó kúrò ńbẹ̀, kó máa lọ, kọ́rọ̀ yìí kó má di wípé wọ́n jọ ń ta, wọ́n ti ń ta wọ́n síra wọn, kó má di pọ́rọ̀ yìí máa dọ̀rọ̀ wàhálà, pé iṣẹ́ ìbálòwá jẹ́ òní forí kò kankan, fi arákùnrin náà sílẹ̀, padà kúrò níbẹ̀. Òun ló jẹ́ kí n bá sórí social media kó sọ pé ó ń rúgbó bọ̀, ó ń rúgbó bọ̀. So ìgbà tó tún yá, wọ́n padà lọ síbẹ̀. Nígbà tí wọ́n débẹ̀, tó bá débẹ̀, ọjọ́ Thursday ni wọ́n kọ́kọ́ lọ ní upper week lọ́wọ́ rẹ̀, pé upper week yẹn wọ́n lọ ní Thursday ni wọ́n bá yàn níbẹ̀. Ní ọjọ́ Friday ni wọ́n lọ, wọ́n bá yàn níbẹ̀. Wọ́n wá padà lọ lọ́jọ́ Monday, ló wá di wàhálà. So ọjọ́ Tuesday ni mo post. So ohun tá a mọ̀ ní wípé torí wọ́n bá ti lọ lọ́jọ́ ọjọ́ Thursday, tó bá lọ sí ọ̀dọ̀ Muyideen lọ́jọ́ Thursday, wọn kì í bá lọ́jọ́ Thursday. Ní tá a gbọ́ ni pé ó máa ń lọ sí Olódó lọ́dọ̀ àwọn àfáà kan tó ti máa ń ṣe TikTok bí nǹkan kan tó máa ń ṣe. Ẹ rí i pé ọjọ́ kan náà jáde, a sọ wípé ẹ fún wa ní ọ̀rọ̀ ṣítí, àti rán èèyàn lọ sọ́dọ̀ ẹ̀kan lọ fún ní lẹ́tà lọ́jọ́ yẹn. Ẹ padà sórí péèjì mi, kọ́ fún wa lọ́rọ̀ ṣítí o, à expect ọ̀rọ̀ ṣítí. Ó ti lọ sọ́dọ̀ àwọn àfáà yẹn, wọ́n ní lólódó, ibẹ̀ ni ó ti ṣe TikTok, ibẹ̀ ni ó ti ṣe àwọn ọ̀rọ̀ ṣítí, fìlà abetí ajá tí mo ń lò yẹn. So wọ́n ṣàṣe ń ṣe àwọn ẹjẹ́ tí wo mo ń bọ̀, ẹ má bínú, ẹ jẹ́ padà sórí péèjì mi kí n wo àwọn bí òwe tí mo ti fi ṣàlàyé tí kò yé ọ̀pọ̀ nínú yín. Mo sọ pé tó bá di àsìkò yẹn pé a máa sọ ẹ̀ẹ̀kan gẹ̀ẹ́tì àwọn òwe yẹn nígbà yẹn ni bá a ṣe ń rọra ń jù sí orí afẹ́fẹ́ tí a fẹ́ kí ẹ fi gbogbo ara mọ bó ṣe ń lọ. Mo ń bọ̀, mi ò tí ì dé. Ok, mo ti, ok, another ọ̀rọ̀ sí tí mo ti sọ̀rọ̀ nípa yẹn. Ok, méjì yẹn náà ni àwọn yòókù inú show ni mo ti ń dárúkọ ẹ̀. Tí bá rántí àwọn ọ̀rọ̀ tí mo ń sọ nínú show. Ọjọ́ kan mo ní ok, ó dà. So bí yẹn ṣe lọ nìyẹn. So ìgbà tí ó di ní wọ́n ṣàtìtún lọ, mo wá ok, ìgbà tó wá reject lẹ́tà yẹn, tí ò gba lẹ́tà, a padà sílé ẹjọ́ láti lọ file fún a fẹ́ lọ gba court order. So a ti file lọ́wọ́lọ́wọ́ báyìí, a ti apply fún court order. Ṣùgbọ́n still náà, bá a ṣe ṣe court order yẹn náà, because ó sì ní àwọn nǹkan tá a fẹ́ fi court order yẹn ṣe, ẹ̀ tún máa mọ̀ tó bá yá, màá máa tún ṣàlàyé fún yín. But still náà, mi ìdí mi ìfẹ́ kí case ẹ̀, mi ìfẹ́ kó dábàrú case ààrẹ àánú ẹ̀ sì ń ṣe mí náà. Mo ní ẹ ṣáà, ẹ sì máa continue láti máa lọ síbẹ̀, ẹ máa continue láti máa lọ síbẹ̀. So ìgbà míì wà ló wọn níbà, ìgbà míì kò ní gbà. Bọ̀ ní àná, Muyideen ti gba lẹ́tà lọ́wọ́ wọn. Mo máa post, mo sì máa post gbogbo ẹ̀, máa rí lórí page mi o. Ẹ máa rí everything lórí page mi. Ó ti gba lẹ́tà lọ́wọ́ wọn lánàá. Okay. Jẹ́ okay, I mean this me, okay, I can send ẹ̀ báyìí, kò ní ìdí kí n screenshot ẹ̀, mo ti hàn lọ.
Mi ò tiẹ̀ mọ̀. Ok, mo lè send ẹ̀ sílẹ̀ kó jẹ́ kí n fi ṣe sticker fún wa. Oh, sorry, jẹ́ ká fi ṣe sticker. Ń bọ̀ ló wà. Ìyá ṣe ló tó wọlé. Ṣé personal line kan mo send sí ni? Personal line náà ni. Tí ó bá ti wọlé láti post ẹ̀, màá gbé sórí, màá fi hàn wá, màá tàn kámẹ́rà, màá fi hàn wá. Ó yá, ń bọ́ ló wà náà. Ok, tí ó bá ṣò ní àtòrí mi ò open ẹ̀ ní ọ̀dọ̀ mi lè fẹ́ disturb fóònù yẹn. Ẹ jẹ́ kí n turn camera kẹrin. Don't worry, let me turn the camera. Mo wish pé kí n tó ló sọ pé òun ò rí ṣe get ṣe kó máa sọ pé òun ò rí. So fún àwọn tó máa ń sọ wípé so bóyá àwọn èèyàn ẹ̀ báyìí wọ́n á lè mọ, wọ́n ṣáà máa ń handwriting èyí tó sọ fún yín pé òun lòún sìn ìtàn fún lélẹ̀. Signature ẹ̀ ní. Ẹ jẹ́ kí n ṣe báyìí, mo kàn fẹ́ kó hàn ní signature ẹ̀ lélẹ̀. Ẹ wo signature o, date ní 6, ẹ ti rí, November 2024, 10:37 láàárọ̀. Ṣé ti rí? Àná ló gbà á. So a sì máa gbé wá sórí show wa. Ẹ jọ̀ọ́, ṣé ẹ ti rí? Ṣó hàn dáadáa? Mo fẹ́ kẹ́ dá mi lóhùn. Oh, ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ẹ tí rí, ẹ má bínú. Torí máa sọ wípé òun kọ́ lẹ́tà yẹn lélẹ̀. Yes, so ó ti gbà, ó ti gbà lánàá. Mo máa padà sọ, ẹ máa padà rí àwọn nǹkan tó wà nínú lẹ́tà yẹn. Gbogbo tó wà nínú lẹ́tà yẹn náà la máa sọ fún wa. Gbogbo rẹ̀ la máa sọ fún yín o. Mo máa ẹ jẹ́ fi wájú lẹ́tà yẹn hàn yín. Ṣé ẹ ti understand? Tá a lọ fún un, ẹ jẹ́ ká fi hàn yín. Òun lélẹ̀, àwọn ẹni ọ̀rọ̀ kan rèé. Mrs. Adégòkè Ìbùkún Adéníkẹ́ Clement, Mr. Muideen Emmanuel Adégòkè àtàwọn agbèfọ́bẹ̀. Àwọn yẹn máa kẹ́rìí wá ni o. Irú Olúṣọlá Yusuf sì tó sọ pé òun máa wá sí, tó bá tó wọn bí anybody dá kó gbé kó wá, tó bá lè gbé Muyideen lọ sí court, òun máa ra ticket tó máa wálé ni. Ọlọ́run tiẹ̀ ti ṣeun, wọn á lè gbẹ́rìí wá. Èmi kọ́ mo bọ́ ṣòkòtò ẹ̀ ń di ẹ̀, èmi kọ́ mo ní kinní kan. So Oyèníkẹ́ Pópóọlá lórí TikTok, irú lẹ́tà yẹn náà, irú voice note yẹn, ìwà náà lè mú títí ẹ wá. So bọ́rọ̀ ṣe jẹ́ nìyẹn. Màá pè ẹ, máa rí tó bá yá, màá gbé sórí péjì wa. So Nínú lẹ́tà yẹn, ọ̀rọ̀ tó wà nílẹ̀ ò tí ì le fún ọmọ tó bá jọmọ ọlọ́gbọ́n. So èyí tó wà níbẹ̀ ni wípé wọ́n máa fún ní gbèdéke ìgbà tó máa jáde síta. Mummy Ọmọlára àtúnṣe omi là ní, God bless you. Ó máa fún ní gbèdéke ìgbà tó máa jáde síta. Ó máa retract gbogbo àwọn ọ̀rọ̀ tó sọ yẹn. Ó dẹ̀ máa ṣe apology. Ó máa lọ sí orí nínú ìwé ìròyìn, ó máa ṣe apology. Á dẹ̀ san ₦50 million owó ìtanràn kan tó wà ní lẹ́tà yẹn nìyẹn. Sobi tọ́rọ̀ dé dúró nìyẹn. Ó wá kù sọ́wọ́ wọn. Then fún àwọn tó jẹ́ agbẹnusọ tí ó jẹ́ pé wọ́n ń sọ̀rọ̀ bí ẹni wípé ó ṣojú wọn, bẹ́ẹ̀ ni páwọn ló mú ẹsẹ̀ dání, ṣáwọn làwọn ní pé kó bọ́ ṣòkòtò ẹni, àbí ṣé ìgbà tó ń bá sòkò mọ̀gbà yẹn ní ìgbà tó gbogbo àwọn orú nǹkan báyẹn, case tí wọn ò le rárá. Ẹ má gbàgbé pé speaker ni wọ́n. So èyí tí wọ́n bá dẹ̀ fọn sí ẹnu, wọ́n máa fọn sí inú fèrè ni fèrè máa fọn síta. Case tí wọ́n kékeré ni, nítorí pé wọn ò ṣe ìwádìí. 50 million péré ni, torí pé àwọn yẹn ò ṣe ìwádìí kí wọ́n tó máa sọ̀rọ̀. Gbogbo ẹ̀rí ti wà ní ẹjọ́. Àwọn náà máa gba tiwọn bọ̀, wọn ò tí ì fi lé wọn lọ́wọ́. Ẹ jẹ́ kán fi lé wọn lọ́wọ́. Tó bá kà wọ́n náà rí i pé tó fi kàn wọ́n ò lé ń bẹ̀. I must confess to you, kì í ṣe pé mo fi ń ṣeré o. Ní tó fi kàn wọ́n ò lé ń bẹ̀, torí àwọn gan ṣe mọ̀ pé àwọn gan kọ́ ni ló ṣẹ̀ṣẹ̀ yẹn, nítorí wọn ò ṣe ìwádìí. Adúrójà bẹ́ẹ̀ ni ìpadàbọ̀ Joseph Adúrójà kó pọ̀, just ₦50 million, but nítorí pé wọn ò ṣe ìwádìí kó tó di wípé wọ́n ń ṣe àwọn ènìyàn lọ́kàn, wọ́n wá ti dàbí bully. Wọ́n tún bully ọmọ yẹn. Kẹ́ máa sọ̀rọ̀ ẹ nígbà tí ìyàwó dídì, ìyàwó ilé tó ń gbé díẹ̀ fún kinní kan, ẹ ṣé ni mo latan ẹ ní nígbà tó ń ṣe kinní kan, nǹkan tó ń latan, tó ń fi gbogbo àwọn irú ọ̀rọ̀ yẹn tí wọ́n ní pé kọ́kàn ṣáà, wọ́n á fún wọn níwèé, wọ́n á rí pé tí wọn ò lè ń bẹ̀. Ìyẹn tó bá lè ṣe ìwádìí, tó bá lè ṣe. Sobi tọ́rọ̀ dé dúró nìyẹn. A wá fẹ́ wo ẹni tó ń sọ irọ́, a fẹ́ wo ẹni tó ń parọ́, àtẹni tó ń pa irọ́, àtẹni tó ń pa òótọ́. Ẹ jáwọ́ ẹni tó ń sọ, ẹni tó ń pa irọ́ àtẹni tó ń sọ òótọ́ nínú igun méjèèjì. Yèyé Oge Àìná, God bless you ma. A ti ń sọ látọjọ́ yìí wípé ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ẹ bá client yín sọ̀rọ̀ wípé bí èèyàn bá fẹ́ bà tèèyàn jẹ́, má lo innocent person. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ kinní kan. Bíbélì sọ pé ó ní abatẹnijẹ́ tó fi àpáàdì tó fi bo tiẹ̀ mọ́lẹ̀. Oníjọ́ tí abatẹnijẹ́ bá ti dẹ́kun àti máa banijẹ́, Ọlọ́run ẹ̀san á wá ké. Ọlọ́run ẹ̀san, abatẹnijẹ́ tiẹ̀ mọ̀ kó ti dákẹ́, ó ti ń relax, ó sì ti bàjẹ́ bọ̀, kò fẹ́, òun ò dẹ̀ fẹ́ retract gbogbo àwọn ọ̀rọ̀ tó sọ. Ó fẹ́ jẹ́ lọ bẹ́ẹ̀ pé kò dẹ̀ bà tèèyàn kan jẹ́, kó kàn wá sórí ìkànnì yìí, kó ṣe àwọn èèyàn lọ́nà, kó kàn bà tẹnìkan jẹ́, kó parọ́ mọ́, kó yín rọ́ mọ́, nítorí pé ẹnu fẹ́ dùn, nítorí ó fẹ́ gòkè, nítorí pé ó fẹ́ já ẹnìkan bọ́. Ẹnìkan ló fẹ́ jábọ́, ó wá àfẹ́, ó fẹ́ já èèyàn ló wá fẹ́ fi jẹ́ èèyàn mi, ó wá ẹni sọ pẹ̀sẹ̀, ó fẹ́ tún fẹ́ já ẹlòmíì bọ̀, tó wá dé èèyàn mi tó fẹ́ jábọ́, ó tún wá fẹ́ jábọ́, ó tún wá lo neutral person, ẹni tẹ́ jọ ní ìfàyàlú àyà, òòrù ọlá ọjọ́ kan, òòrù ọlá oorun kan tó wà láàrin yín, òòrù ọlá pé èmi àti ẹni yìí a ti jọ sùn sórí ibùsùn kan rí, àbí a ti jọ wà ní ìhòhò rí, a ti jọ ṣe nǹkan kan nínú kọ̀rọ̀ rí, ó dẹ̀ pariwo tó tó báyẹn mọ́. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn ló sọ pé, ha, ìyá Olúborí Titus, God bless you, amen, thank you. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn ló sọ pé ẹlòmíì àwọn àpèlé alájẹ, ha, ta ló wá pa lórí àṣẹ lọ́lẹ̀ yìí náà pa àṣẹ kínní kan, ẹ wá sọ nǹkan mọ́. Mo ní mi ò sọ nǹkan kan látọjọ́ ẹ̀. Mo mọ̀ọ́mọ̀ ká parí iṣẹ́ wa ní underground ni. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ wa ní underground. Nígbà tí iṣẹ́ bá ti dún, ẹ̀hẹ́, ẹ máa máa gbọ́. Èmi ti expect látànà kó jáde síta pé òun gba lẹ́tà. Mo expect àwọn agbẹjọ́rò àbí àwọn alágbẹnusọ pé kí wọ́n jáde kán ní o ti gba lẹ́tà, ṣùgbọ́n a rí i pé wọn ò jáde. Àwa ní ká mọ bá wọn sọ, a máa tẹ̀ tún bá wọn post, ká bá wọn gbé jáde síta pé wọ́n ti gba lẹ́tà o. A máa bá wọn gbé jáde pé wọ́n ti gba lẹ́tà o. Tó bá tún jáde pé òun ò rí lẹ́tà, wọ́n máa lọ lẹ̀ mọ́ gbogbo ṣọ́ọ̀bù ẹ̀, lẹ̀ mọ́ gbogbo ilé ẹ̀, ó máa rí. Kò gbọ́dọ̀ sọ pé òun ò rí tànà tó lòun ló sign ẹ̀. So èmi máa rọ̀ ọ́, èmi á kàn rọ̀ ọ́, tó bá jẹ́ wípé Kò bá fẹ́ wàhálà, gbogbo tó bá ní pé kó ṣe, kó ṣe, kó mọ̀ bá rẹ̀ wọ̀n rí. Gbogbo àwọn ibi tọ́rọ̀ dé dúró lọ́jọ́ kìíní àná, mo sọ, mo ní tí àwọn ajígini arìngini arìnginigini wọn jà, mo ní tán ṣe, mo lókù díẹ̀ káàtó, nítorí ẹ ò wádìí ohun gbogbo dájúdájú kẹ́ ẹ di òtítọ́ mú. Lọ́jọ́ kìíní àná tó jáde tó ní clarification voice note, mo ní à ṣó yẹ ká máa gbọ́ lẹ́nu ajígini àfa ajígini arìngini arìngini ní gbọ́jà wípé clarification voice note Muyideen sọ wípé mímíkì ni? Ẹ̀dẹ̀ gbàgbọ́. Ìgbà tí Aláàjì Kọ́lá Olóòtú sọ̀rọ̀, ó wá jáde pé apá bí òun ló ń sọ bẹ́ẹ̀ o, apá àti bí òun kọ́ ló ń sọ, ẹ sì tún gbàgbọ́. Ó tún sọ wípé àní pé lágbájá python bá ìyàwó òun sùn, ó tún yá, ó ní ó lòun ká wọn, ó ní ṣe ni wọ́n dùn lẹ́sẹ̀ wọn báyìí tó ní pamí sílé má pamí síta. Ẹ̀dẹ̀ tún gbàgbọ́. Adẹ̀ ń sọ fún wípé ẹ ṣèwádìí ohun gbogbo dájúdájú. Lẹ́yìn ìgbà náà làwọn kan tún wá lọ kọ́, tó wá lọ lo ọgbọ́n àrìmọ̀kọ́rọ́, wọ́n wá lọ pèyàwó àdéhùn tó wà láàrin èmi àtẹ, irú àdéhùn yẹn, ọ̀rọ̀ àdéhùn yẹn, wọ́n máa mú wá sílé ẹjọ́, wọ́n máa play ẹ̀ tán, wọ́n máa yànnà náà lé lórí. Á gbẹ̀rí jáde. A fẹ́ kó gbé ẹ̀rí jáde pé ẹ̀rí rèé, mo rí sẹ́ẹ̀, ẹ̀rí tí mo rí rèé, irú voice note yẹn, ẹ̀rí ẹni tó play ẹ̀ àti ìwọ tó fún wọn bó ṣe record ẹ̀, bí voice note yẹn ṣe rí nígbà tá a bá délé ẹjọ́, tójú bá kanjú ìwọ àtìyàwó ẹ̀, ẹnu yẹn á rí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀. So tó bá lè jẹ́ pé ò lè mítọ̀ pẹ̀lú gbogbo ohun tó bá fò kalẹ̀ tọ̀, alihamdulilayi, a jẹ́ wípé ìwọ ló fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀ ni ó bá bá rẹ̀, ó bá ti bá ìrìn àjò ayé ẹ̀ dé. Torí mo rántí pé mo ṣètò, mo ní pé àwọn òbí Muyideen, ìyá ẹ̀, ẹ̀yin family, mo ní ẹ lọ bá ìyàwó ẹ̀, mo ní kẹ́ ẹ lọ yanjú ọ̀rọ̀ yìí. Mo ní irọ́ tó ń pa márábìnrin ti pọ̀ jù, tó bá yá pẹ̀lú gbogbo nǹkan tí mò ń sọ, èmi mọ nǹkan tí mò ń gbọ́, èmi mọ nǹkan bí ẹwọ́ bí arábìnrin ṣe ń sunkún lọ́sàn-án àti lóru, bí wọ́n ṣe ń bully ẹ̀ lórí blue app yìí, tí wọ́n ń bully ẹ̀ lórí black app, táwọn ará tí red app náà ṣe tiwọn. Woman lady yẹn á máa sunkún ní gbogbo ìgbà lórí nǹkan tí ò mọwọ́ tí ò mẹsẹ̀ nínú tí ò jẹ́ gbì tẹ̀sí fẹ́ kó kú gbì. Bó bá máa fi sílẹ̀, tó bá máa lọ, ó bá fi sílẹ̀ láyọ̀ àtàláfíà, kó bá tiẹ̀ lọ. Nínú ẹ̀ náà láti rí wípé àáfàá lẹ́gbàá sọ wípé kí ni àtẹ̀jẹ́ obìnrin gidi, àtẹ̀jẹ́ ìyàwó gidi, àjọṣe ní fibroid. Inú ẹ̀ náà láti gbọ́ ara bully náà ni nínú ìrìn àjò nítorí arábìnrin yóò mọwọ́ tí ò mẹsẹ̀. Àwọn èèyàn kan sì ń gbà ẹ́ gbọ́, wọ́n ní rọ́là wàá gbé dání, àti wá sọ wípé a fẹ́ mọ ẹni tó gbé òtítọ́ dání nínú àwa àti àwọn tó jẹ́ agbẹnusọ fún ẹ, kí wọ́n wá jáde síta, kí wọ́n tẹ̀lé lọ sí court, kí wọ́n wá lọ defend ẹ̀ ń bẹ̀, kí wọ́n gbé ẹ̀rí dání. Ẹ̀rí máa jẹ́ ní ìṣó ipò ṣojú àwọn kòrókòró. Bó tẹ̀ ṣe pé wọ́n ti delete àwọn shows yẹn, ṣùgbọ́n ó ti wà ní archive. Ẹ̀rí máa jẹ́ mi ìṣó ti wà ní ẹjọ́, gbogbo nǹkan tẹ́ ẹ bá fẹ́ ó ti wà nílé ẹjọ́, tẹ́ ẹ bá lè lọ sílé ẹjọ́. Àwọn ẹ̀sìn yìí kì í fọlọ́run ṣọ́ gbogbo ilẹ̀ wa kárí wọnú nígbà tẹ́ ti rí kó ti di ọ̀rọ̀ ìyàwó. Mo rò bẹ́ẹ̀ ti bèèrè lọ́wọ́ ẹ̀ pé nípa ọ̀rọ̀ ìyàwó ẹ ti rí wípé dàbí pé irọ́ ló pa, àbí ẹ wá ń kárí wọnú, ẹ̀ lé kárí wọnú, ẹ̀yin méjèèjì orí yín ló ti bẹ̀rẹ̀. Nítorí lọ́jọ́ kìíní àná nígbà tó gbé irọ́ dé, ọjọ́ kìíní àná nígbà tó ti fẹ́ máa parọ́ mọ́ yẹn, ló yẹ kẹ́ ẹ ti stop ẹ̀ pé wò ó Muyideen, ẹ má pa irọ́ kankan bí o, voice yẹ ìwọ ni o, mi ò àfẹ́ wàhálà, jẹ́ ká yanjú ọ̀rọ̀ yìí, àfẹ́ wàhálà. Tó tí wà tí lágbájá bá jọ níjù, ẹ jẹ́ ká wá bá ṣe máa yanjú ẹ̀, ṣùgbọ́n má sọ pé irọ́ ni, òótọ́ ni. Ẹ fẹ́ fi make owó ni, mi ìdẹ̀rù bẹ́ẹ̀ rówó yẹn gbà. Nǹkan tẹ́ bá rówó gbà, ẹ̀ ní gbé POS lé lọ́wọ́. Tó bá jẹ́ pé ṣọ́ọ̀bù ẹ̀ ọjà bá kúnbẹ̀, kò ní máa ti ṣọ́ọ̀bù kó lọ máa lọ sí olódó, kó lóun lọ ṣe voice note, ó lọ ṣe fídíò lólódó. Gloria Popson, God bless you, my beautiful sister. Ibi tọ́rọ̀ dé dúró rèé, ibi asọ̀rọ̀ dé rèé. So ọwọ́ ẹ̀ ló kù sí, àti gbogbo àwọn tó jẹ́ kíní group wọn tí wọ́n láwọn gbòòtọ́ dání. Ìṣẹ̀kẹ́ ẹ bá wí, báwo làwa ṣe dúró lórí òtítọ́ ta ṣe pé àkódá kó sọ báyìí. Tó bá fẹ́ bá àyàn jà, tó bá fẹ́ bá pásítọ̀ Adémọ́lá jà, má tún mú irọ́ tó ń pamọ́ ìyàwó ẹ̀ ti pọ̀ jù, ó ti wà carried away. Gbogbo wọn, wọ́n kàn ń lo ìyàwó ẹ̀ láti máa bring Pásítọ̀ dáhùn. Wọ́n ti wá gbà wípé obìnrin náà, òun náà lẹ́jẹ̀ tiẹ̀ lọ́rùn náà. Tíyàwó wá sọ wípé wọ́n bá òun lórúkọ jẹ́, ẹgbẹ́rìí jáde síta. A fẹ́ gbogbo àwọn ẹ̀rí máa jẹ́ mi ìṣó lórí ìkànnì yìí. Ìyẹn gbogbo ẹ̀yin tí ẹ wà pẹ̀lú ẹ̀, ẹ jẹ́ kí ẹgbẹ́ ẹ̀rí máa jẹ́ mi ìṣó, ẹ gbé pàdé ẹ̀ ní ilé ẹjọ́. Ó ti gba lẹ́tà, tó bá lóun ò gbà, ẹ mọ̀ worry, yóò padà tún gba èyí tí wọ́n lọ lẹ̀ mọ́, tí wọ́n ya fídíò rẹpẹtẹ tóun náà ó ríra rẹ̀ dùn bí ìran. Ṣùgbọ́n ó ti gbà á lánàá, signature ẹ̀ nìyẹn, àná on the 6 àbí, ó dẹ̀ ti kọ date sí. Tó bá wà wù ú, kó tún jáde kó tún parọ́ pé òun ò gba lẹ́tà, bíi ta lákọ̀ọ́kọ́ tó parọ́ pé òun ò gba lẹ́tà. Ta lákọ̀ọ́kọ́ yẹn, ó tiẹ̀ ti kọjú, ó ti ṣe ń tó lòdì sí òfin pé wọ́n rán agbèfọ́ba wá láti ilé ẹjọ́ kó wá fún ẹ ní lẹ́tà, ó wá gbà á, ó gba pásítọ̀ ṣé bí wọ́n ló gbà á, bóyá owó lóròbó wà ń bẹ̀, ó ti sign sí, ó sign sí ìwé tán mú wá, wọ́n dẹ̀ gbélé ẹ lọ́wọ́. Ó wá já tán, wá rí pé ìwé kóòtù ló wá ní àmì ò ní sign fún copy tó wà mẹ́mí ní sign fún bọ́. Ó ti gbàgbé pé signature ẹ̀ ló dẹ̀ wá parọ́. Nígbà tó bá délé ẹjọ́, tó bá fa ọ̀rọ̀ yìí, tó bá gùn, wọ́n náà mọ̀ pé wàhálà ni, torí agbèfọ́ba tó wá fún ẹ ní lẹ́tà tó sign sí yóò jáde, yóò sọ̀rọ̀ wípé òun lòún wá fún ẹ ní lẹ́tà. So ọ̀rọ̀ á wà láàrin wa àti bailiff ọ̀gá ara court náà ló ti wá. Wọ́n rán ilé ẹjọ́ ló ránṣẹ́. So bóyá kì í ṣe, bóyá kì í jíṣẹ́ dáadáa, àbò ń jẹ́ṣẹ́ láàbọ̀ ẹ̀hẹ̀, àbí wọ́n máa ní kó lọ fún táyé lẹ́tà, bóyá lẹ́kẹ̀lé ló lọ fún wọn, á lè ṣàlàyé ẹ̀ fún wọn dáadáa tó bá délé ẹjọ́ pé òun pé ò gba lẹ́tà. So ètò tún gbà lánàá, tó bá wẹ̀ kó tún wá parọ́ pé ò tún gba lẹ́tà, tún di méjì. So ó tún gùn dáadáa náà, àmì fàágùn ló ń fi lé lórí. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ dé dúró yìí, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Muyideen, inú mi bá dùn kó o lọ digest lẹ́tà yẹn. Tó o bá mọ lẹ́tà yẹn kà, lọ fún lọ́ọ̀yà yẹn, kò jẹ́ kán digest ẹ̀, kò jẹ́ kí wọ́n kẹ́ ẹ̀ ṣe the needful. A máa retí yín. Kò ní jù báyìí lọ lórí ọ̀rọ̀ Muyideen. Àbí ṣe aláìwọ̀n tó fẹ́ pè wọlé ni? Ṣé mo lè gbà pé mo máa ń lọ bíṣẹ́? Ibo ni fóònù yẹn gan wà? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gba ìpè bíi méjì ká tó máa lọ. Ok, mo sì lè gba ìpè bí ìṣẹ́jú 15. Ẹ jẹ́ ká gba ìpè bíi méjì. 3317. Ẹ̀yin tẹ́ wà lórí ẹ tẹ́ wà náà, jẹ́ mọ̀ pé máa fi +1 sí, +1 317 429 7082. Àwọn àmì fa yóò mọ lọgùn ní ibi tí àti ibi tó tiẹ̀ wà, èyí tó wà níta nísìnyí kò tiẹ̀ kàgbàlá Gabriel rárá rárá. So ẹ jẹ́ kó wá sọ, ṣùgbọ́n lòun rí wọn ni, ìyẹn náà dáa. Mọ́mí Latifat Tijani. So ẹ tó bá fẹ́ pè wá wọlé, kó fi +1 sí lórí WhatsApp. Ṣé mi ò ẹ fi +1 sí lórí WhatsApp, kẹ wá ṣe +1 317 429 7082. Ká gba ìpè méjì tàbí mẹ́ta ká tó kúrò ní orí ètò yìí. Oh, thank you. Okay. So fún àǹfààní gbogbo àwọn tó máa ń sọ wípé Ìyálájé, ẹ dá sí, Ìyálájé, ẹ fún wa lọ́pdẹ̀tì, máa ní ẹ lọ fọkàn balẹ̀. Gbogbo aṣọ kọ́ là ń sá lóòrùn, gbogbo aṣọ kọ́ là ń sá lóòrùn. Torí tá a bá ti ká ní pé a ti bẹ̀rẹ̀ sí ń rojọ́, a ti lọ ń pariwo síta gbogbo nǹkan tí. Hello, hello sir. Kí lẹ pé?
Ayé ni rọ́mọ láti Kòtónú.
Ah, ok, ẹ̀yin ará Kòtónú, bò ní ṣàlàáfíà lẹ́wà o?
Dáadáa la wà o.
Yes sir.
Ẹ sì kú ètò, mo kàn come across program yín ní ìsinmi lórí ọ̀rọ̀ Muyideen.
Yes sir.
Ẹ wo ní ìsìn gbogbo àwọn backbone àbí wọ́n ti máa sọ ìbò náà kí wọ́n jáde báyìí, gbogbo àfáà jìgìnì tí wọ́n láwọn lẹ́sẹ̀ lẹ̀, àwọn ọmọ èèyàn gan o, gbogbo àwọn ájìmọ́fọ́lọ́ sọ, gbogbo àwọn lẹ́gbàá.
Wọ́n lè lẹ́rìí, ẹ̀rí lè wà lọ́wọ́ wọn kàn tiẹ̀ bá wa gbé wá sí court, wọ́n lè lẹ́rìí lọ́wọ́.
Ẹ̀rí la nídìí ọ̀rọ̀ Muyideen nìyẹn. Mo sì fẹ́ jẹ́ kó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo àwa sóore sóore, gbogbo àwa tá a fẹ́ pèèyàn, ẹja sóore ṣe, ẹja sóore ṣe. Òun náà yóò lẹ́kọ̀ọ́ báyìí.
Wọ́n kàn ròyìn bóyá Nàìjíríà ti sìn kákà bọ́ sórí social media, ká máa sọ̀rọ̀ gbàù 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 gbàù, kó wá máa defend ẹ̀ báyìí, kó máa defend ẹ̀ kọ́ lọ́njẹ́ ó bọ́ bẹ̀ ni. Mùsùlùmí lèmi o, but mùsùlùmí wa ò sọ fún wa wípé ká fojú olóore gúngi. Mùsùlùmí wo ò sì sọ fún wa wípé ká rò tó ọ̀rọ̀ ńlẹ̀ báyìí, ká má lè ṣèwádìí. Torí ta ló mọ̀, ta ló Lọ́yọ̀ọ́ tí ìbá sọ̀rọ̀ tí bàbá yìí ṣe fún un.
Grateful heart.
Ah, ẹ wò ó, ṣe rí àwọn bàbá wa máa sọ láyé jọ wọn ní Ọlọ́run jọ òní pẹ́ ó tó dájọ́.
Bẹ́ẹ̀ni.
Sì sìn wàràwàrà.
Jet nílò jet.
Tí ó lè ṣe tó bá tètè mẹ̀bi ẹlẹ́bi, kó wá fún apology, kó sì san tanràn tí wọ́n bá fún un. Gbogbo episode tó sì ti ṣe tó fi ba arábìnrin yìí lórúkọ jẹ́ àtàwọn tó rán,
Wọ́n lọ delete ẹ̀.
Kó máa debunk ẹ̀. Àwọn delete ẹ̀ ní. Ṣé àwọn èèyàn tó bà lórúkọ jẹ́ àwọn ní ti download ẹ̀ pamọ́ ni?
Àwọn sísà rẹ̀ tiẹ̀ ti delete àwọn kan rẹ́rìn gbogbo gbàtà delete àti rẹ́rìn ní tá a fẹ́ mú àti mo ti ẹ̀rí ti wà nílé ẹjọ́.
Ẹ má da wọn ló ń jàre.
Máa jẹ́ mi ìṣó káwọn náà gbẹ́rì wọn wá.
Ọ̀ràn tí wọn ò lè tán, ọ̀ràn tí wọn ò lè tán tí wọ́n sì ń dá ọlágbára o. Tìrú Nàìjíríà mo rí rí o. Sẹ́ni bí Nàìjíríà ṣe gbolè tó gbọ̀lẹ̀ yẹn, Benin Republic kò gbolè gbọ̀lẹ̀ báyìí, kò gbolè gbọ̀lẹ̀. Ẹ wò ìyá mi, ẹ jẹ́ kí n fẹ́ lómi láàyè.
Ẹ ṣeun. Mo sì yẹ pé àwọn èèyàn wa tó wà lórí ìkànnì yìí tí wọ́n ń support ẹ̀, ṣé mọ̀ wípé n tó sọ fún wọn ni àwọn ń support lé lórí, ṣùgbọ́n wọn ò ṣèwádìí dáadáa. Àwa dẹ̀ ń sọ fún wọn lọ́jọ́ kìíní àná pé ọ̀rọ̀ yìí, ẹ ṣèwádìí ẹ̀. Ẹ má gbàgbé pé à ń talẹ̀ níléeṣẹ́ Landness Homes and Properties. Ẹ má gbàgbé, à ń ta ilẹ̀. Ẹ dẹ̀ má gbàgbé o pé ní ọ̀dọ̀ Moshe Gold, wọ́n fún wa láàyè láti ra Jiximore for $40 cd on the 10 for birthday sales. Ẹ má gbàgbé pé a ní Evil Cargo and Logistics tí ẹ lè bá dòwò pọ̀, bóyá ẹ fẹ́ ẹgbẹ́ fi nǹkan ránṣẹ́ sílé àbí ẹ fẹ́ send nǹkan láti Nàìjíríà wá sí ìlú Amẹ́ríkà. Tẹ́ bá lórí page wa, máa rí gbogbo addresses àti flyers wọn bí tẹ́ ti lè bá wọn sọ̀rọ̀. Ẹ dẹ̀ má gbàgbé o, ẹ máa bá patronize Ìyániwúrà for all your tailoring materials, Ìyániwúrà clothing. Bóyá ẹ fẹ́ rán jab ni àbẹ fẹ́ ránṣọ, ẹ fẹ́ mix aṣọ, ẹ fẹ́ ṣe gbogbo ẹ̀, àwọn wà ń bẹ. Ẹ fẹ́ ra òwú ní ti embroidery ní ti ránṣọ, ti gbogbo ẹ̀ ni wọ́n ń tà. Ẹ contact Ìyániwúrà. Adíkẹ̀tẹ̀ lọ sórí inbox wọn lórí page wọn, Ìyániwúrà 2. Ẹ get in touch pẹ̀lú ẹ. God bless you all. Ẹ lórí ọ̀rọ̀ tábàárẹ̀ anybody tó fẹ́ pè wọlé, bí ọ̀rọ̀ dé dúró nìyẹn lórí ọ̀rọ̀ Muyideen lọ́jọ́ tòní. Ibi tọ́rọ̀ dé dúró nìyẹn, kò sí big deal mọ́. Ẹ jẹ́ ká máa retí tó bá di lọ́la. Ó ṣeé ṣe kí àwọn tó jẹ́ olólùfẹ́ ẹ̀ kí wọ́n jáde síta, kí wọ́n sọ̀rọ̀ pé tọ̀ bẹ́ẹ̀ lórí àbí bóyá irọ́ ni, bóyá ó rí ìwé gbà àbí ó rí ìwé gbà lọ́tẹ̀ àti ẹ̀fẹ́ mọ̀, bóyá ó máa sòótọ́ for the first time. Àrẹ̀fẹ̀ kan wá sọ̀rọ̀ nípa signature yẹn náà. Those are the things mo expect àwọn èèyàn tiẹ̀ kan wá bá wa sọ. Irú signature yẹn tó máa sọ pé òun kọ́ ni òun ni òun kọ́ ló ń sign fún. Ẹ̀jẹ̀ àwọn tó wà lórí Grateful Heart ṣẹ́wà tó máa sọ pé òun kọ́ ló ń sign fún. So ẹ jẹ́ kí, excuse me, ẹ jẹ́ kán wá debunk ẹ̀ fún wa, bóyá signature yìí, bóyá ó tún jọra wọn àbí ò jọra wọn, bóyá tiẹ̀ ni, bóyá ó tún gba lẹ́tà àbí ò gba lẹ́tà. Ẹ jẹ́ kí wọ́n wá mọ̀. So a lè sọ̀rọ̀ púpọ̀, ó ti gba lẹ́tà, so ká máa retí èyí tí wọ́n máa sọ. Then yóò kárí kò kárí àlùwàlà irọ́ eléyìí kárí, ó máa kárí, ẹ má worry, àmẹ́yẹ bọ̀ lápò ni ó máa kárí, ẹ mọ́kànjú o, ó máa kárí, ó máa kárí. Bàbá wa ajígini arìngíní arìngìnìgìnì wọjà àti ẹ̀yin bàbá wa àáfàá Ṣèyíkì Fọlọ́runṣọ́, a fẹ́ kí gbogbo yín kẹ́ jáde síta, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ kẹ́ wá jáde. Irú Mufti Manchester náà, ẹ̀yin náà lè jáde kí bá wa gbẹnu sí máìkì ibi tí ọ̀rọ̀ dé dúró lórí ọ̀rọ̀ gbogbo tá a ṣàlàyé pé update ti wà. Kò sí wàhálà, àwa máa rántí ọ̀gbẹ́ni Rótìmí Olóògùn ibi mo rí yín o. A máa retí ibi tí ẹ bá bọ́rọ̀ tó bá bọ́rọ̀ dé, tó bá sọ tòótọ́ fún yín, tó bá dẹ̀ sọ tòótọ́ fún yín nígbà tó bá yá, gbogbo ẹ̀ náà ni Àlàní òfòkù ọ̀lẹ́ hàn pé tọ́rọ̀ dé dúró làwa sọ fún yín yẹn. A dẹ̀ máa fi ẹ̀rí máa jẹ́ mi ìṣó, a máa ṣe post tí ẹ máa rí ní. Ó yẹ kí n lẹ́tà yẹn ni mo bí a mo tiẹ̀, ẹ jẹ́ n wulẹ̀, ẹ jẹ́ n post ẹ̀ separately, ẹ jẹ́ kí n lọ post ẹ̀ separately, ẹ jẹ́ kí n post ẹ̀ separately. Ẹ máa rí lórí page mi, so you can copy.
Gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ speakers, tẹ́ bá fẹ́ gbé, ẹ lè gbé ńbẹ̀, no problem. Ẹ ṣé gan. Ẹ jẹ́ kí n máa lọlé, ẹ jẹ́ kí n máa lọlé, kí n lọ rè láàsì, kí n má bàa kó láàsì. Mọ́lẹ́bí ìyálájẹ iná rèé mọ̀ngánà bá bọ̀ ọ̀rọ̀ èmi á mọ̀ pé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ̀rọ̀ tèmi. Ṣé ẹ rí ẹni tí ọ̀rọ̀ mi bá tabà lónìí, ẹ bá sọ fún nítàn kó má fi ṣe bínú o, ṣùgbọ́n kó lọ rè tún bẹ̀ ṣe ni. A sọ fún yín pé nígbà tá a bá gbẹnu sí máìkì aláwà nínú aṣọ ògùn, ẹ mọ́ gbàgbé, lówelówe la máa ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ló máa ń bá wa jò, àwọn ọ̀mọ̀ràn á máa bá wa mọ̀. Tá a bá ti ń jòwé lẹ̀, tá a bá ti ń sọ̀rọ̀, tá a bá ti ń pàṣẹ àmọ́ ọmọ Yorùbá gbogbo wa, ẹ jẹ́ ká mọ̀ mú díẹ̀ díẹ̀ dì mú ń bẹ̀. Òun náà ló ṣokùnfà gbogbo tá a yànnàná fún wa lónìí. So Ọ̀gbẹ́ni Muhyiddin Emmanuel, Ọlọ́run ó ṣàánú rẹ o. Ibi tó o bá yé ara rẹ dé rèé. Nígbà tá a bá sọ wípé tó o mọ̀ parọ́ mọ́ yẹn, kò tiẹ̀ dá kéèyàn mọ̀ parọ́ mọ́ yẹn. Bọ́rọ̀ bá ṣe jẹ́ ní kẹ̀jẹ́ ká máa sọ. Bó bá fẹ́ dì pẹ̀lú èèyàn, dì pẹ̀lú ẹni tó bá fẹ́ dì pẹ̀lú, má tó lu ẹlòmíì tó jẹ́ innocent soul láti ṣe pé láti da gbogbo nǹkan rú. Èwo ni ọ̀bẹ nìkan jà fọwọ́ rẹ gbogbo ara lé nímú? Kù díẹ̀ káàtó, ìwà yìí ò dáa. Ẹ jẹ́ ká jáwọ́ nínú ìwà ìkà, ìwà ọ̀dájú, ìwà àfibisọ lórí. Ọlọ́run á ràn wá lọ́jọ́, á ràn wá lọ́wọ́. Bye for now, see you tomorrow. Thank you, love you all. Ẹ̀yin ará tẹ́ YouTube, mo rí gbogbo yín o. Grateful heart, mo rí yín o. God bless you. Ẹ ṣé o. Ọlọ́run jẹ́ ká jọ pẹ́ fúnra wa o. I'm seeing you, grateful heart. Thank you, bye. Tó ẹ̀yin tí orí Odùmáyọ̀ Fúnkẹ́ Olúfẹ́mi, ẹ máa kọjọ́ mẹ́ta. Ṣé ẹ wà ṣàlàáfíà lẹwà? Yẹ kàkà wò yẹn wá díẹ̀ o. Mo ti kí bàbá ló tì mí lóògùn ẹbí mú ìwà fowó wẹ̀. God bless you. Mo ti kẹ́yìn náà, Mr. Olúfẹ́mi Sunday Ṣẹ́gun, ó tó jọ́ mẹ́ta ń bọ ẹwà látọjọ́ yìí. Ah, ẹ ṣé o, God bless you. Ẹ má gbàgbé, next week Tuesday ní birthday mi. A dẹ̀ máa ṣe give away fáwọn tó jẹ́ fans wa lórí ìkànnì yìí. Ẹ ṣé gan. Bye for now.